Kí n rí ibi tí mo ti fẹ́ dá àwọn boys yẹn lẹ́bi, Funny Thinker àtàládò. Ọgbọ́n yàbí ọ̀nà bí wọ́n ṣe máa ronú tiẹ̀ ọ̀tọ̀, bí mi ṣe máa ro tèmi ọ̀tọ̀, but ó dàbí pé olóyè Sunday Igboho, wọn ò mọ iye ara wọn, wọn ò mọ bí wọ́n ṣe tó nínú ayé, wọn ò mọ bí ayé ṣe ń gbé wọn, wọn ò dẹ̀ mọ báyé ṣe ń pè wọ́n. Alágbára ò kì í jà. Olóyè Sunday Igboho, Igboho sà Adéyẹmọ, ẹ disappoint me lọ, ẹ disappoint me gan. Àwọn tó ẹ disappoint pọ̀, kò lè jẹ́ mi nìkan. Ah, sẹ́yìn ti gbàgbé ni pé iyì ẹkùn ara wọ̀ ló wà, iyì ọ̀kín ó wà lára ọ̀kín, iyì tọ́gà ń gbà ara aṣọ ẹ̀ ló wà. Tó àìpẹ́ yìí lẹni voice yìí ń tòótọ́ tí kìí ṣe AI, ẹ disappoint ajé máa clear fún yín. Bùtẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin fans mi, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ voice yìí náà. Ṣé voice aláyé ni? Kí tó wá sọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ gbọ́.
Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours, o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ lọ́dọ̀ mi, wàláì ní tẹ̀sí lè sọ pé kó tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ.
Àkọ́kọ́ náà, bọ́ bá ṣe bí ìṣe tèmi, ikú kan ò ní pàgbà kí wọ́n wá po lórí rẹ̀ sí lágọ̀ọ́ ara o, èyí tó túmọ̀ sí pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àìbá mọ̀gbà tómi pani bí ọtí.
Olóyè Sunday Igboho.
Àìsí mọ̀gbà tí orí a máa ṣe bí ẹni fẹ́ wújú sí ata ẹni lọ ni mo ṣe.
Mi ò, ìṣòro tí mo kọ́kọ́ ní ni pé èmi kì í wáyàn, mo máa ń yin lọ́n lógo lára èèyàn tí wọ́n bá jẹ́ni tọ́lọ́ ń sàlẹ̀ sà, tó jẹ́ni tọ́lọ́ ń pọ́nlé ẹ̀, mo máa ń yin lọ́n lógo lára ẹ̀, but mi kì í ṣẹ́jú sérò. That's my problem. If not, ó jẹ́ kí n máa wá yín pé mo fẹ́ rí yín. Sótórí ọ̀fẹ́ bá wà, tá bá pàdé, aláìkẹ́ tàbí kẹ̀ tó bá yẹ pé ẹ̀yin lẹ fún mi ní invitation, ṣùgbọ́n kékeré nǹkan máa pé mò ń wá yín. Alhamdulilayi, dídùn ló dùn là ń gbọ́rọ̀ ẹ̀jẹ̀ fọ́ tìrí oge tó gé jẹ. Ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ yẹn láti bíbá yìí. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n rí ibi tí mo ti fẹ́ dá àwọn boys yẹn lẹ́bi, Funny Thinker àtàládò. Ọgbọ́n yàbí ọ̀nà bí wọ́n ṣe máa ronú tiẹ̀ ọ̀tọ̀, bí mi ṣe máa ro tèmi ọ̀tọ̀, but ó dàbí pé olóyè Sunday Igboho, wọn ò mọ iye ara wọn, wọn ò mọ bí wọ́n ṣe tó nínú ayé, wọn ò mọ bí ayé ṣe ń gbé wọn, wọn ò dẹ̀ mọ báyé ṣe ń pè wọ́n. Alágbára ò kì í jà. Ọ̀pá ẹ̀rù alágbára máa ń fi ni, alágbára ò fi náà yàn, alágbára ò lérí sí yàn. Àìsà mi mọ̀ bí Alhaji King Saheed Òṣùpá ṣe jẹ́ sí yín o, bóyá ọ̀rẹ́ yín ni, bóyá ọmọ ni wọ́n jẹ́ fún yín nínú iṣẹ́ tó jọ nínú àjọṣepọ̀ torí ní bá fẹ́ tí torí ní bá wú sí bá fẹ́ ṣá Alhaji Saheed Òṣùpá, mo ìjọba bàbá fún mi yẹn, bá fẹ́ sàmà tí má fẹ́ fi bùgà láàrin àwọn tèmi, máa ní ẹ ọmọ mi gbà yìí. Mi mọ̀ tí ẹni tí ò tó Alhaji Saheed Òṣùpá bá tó bá rúdù sí wọn tàbí tó sọ nǹkan kan, Alhaji Saheed Òṣùpá kọ́ ló máa fún lésì, àwọn fans náà máa fún lésì. Àwọn fans gan náà máa kọ́kọ́ bóun bá a bẹ̀ tó pé tó nǹkan kan bá sọ̀rọ̀ kò ní níyì. Mi ò fẹ́ mọ̀ báládò ṣe tó, mi ò fẹ́ mọ̀ bí Funny Thinker ṣe kéré tó, tẹ̀ máa wá fún wọn nírú èsì tẹ̀ fún wọn yẹn. Ẹ disappoint me ọlọ nítọ̀dọ̀ tèmi o, èmi ò mọ tìbòmí. Bàbá, gbogbo ọ̀rọ̀ ló lé sí i, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọ́lọ́gbọ́n máa ń fèsì sí. Ẹ̀yin ti sọ ti yín, ìtẹ́ nílẹ̀mí ẹ ti sọ, èmi ò blame yín pẹ̀lú nǹkan tẹ́ sọ, bó tójú kankan náà kọ́ la fi máa ń wo ọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ Tinubu yìí, asá ti rí èèyàn tó kú torí oore tí Tinubu ṣe fún wọn. Ọ̀gá mi ni wọ́n, my boss, my father, industry father mi ni wọ́n.
Wọ́n máa ara tí wọ́n lọ dá, tí wọ́n wò pé àwọn ò ní kẹ̀kẹ́ táwọn fẹ́ fi san báàlù yìí lẹ́sàn ẹ káwọn ṣe báyìí. Ayé blame wọn. Èèyàn mẹ́rin ló fẹ́ dá lóhùn? Just keep silent. Orí yóò dá oṣù 3 ni, ó pẹ́ tán oṣù 6. Bó ṣe rí lọ́kàn tí ilẹ̀ yìí ṣe sọ. That's why gbogbo fídíò tí mo fi máa message yín, mo máa ń sọ fún yín pé ẹ máa wà very careful nínú ọ̀rọ̀. Gèlè odò bí ká mọ̀ wé, ká mọ̀ wé ò dàbí kó yẹ ni. Ọ̀rọ̀ ò dàbí ká mọ̀ sọ, ká mọ̀ sọ ò dàbí ká mọ̀ gbọ́. Àìsà àìsà, tó bá ṣe é ṣe, nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ máa jọ̀tẹ̀ sínú pépà. Bẹ́ẹ̀ ṣe máa ń wo crowd lẹ́yìn yín, kíní yẹn máa ń push yín, ó máa ń jẹ́ kẹ́ ẹ sọ gbogbo nǹkan tó wà nínú yín. Àìsà, àwọn tó wà lórí social media pọ̀ ju àwọn tó wà ní surrounding, ní premises ibi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn lọ. Àwọn tó wà lórí social media, wọ́n máa listen sí ọ̀rọ̀ yẹn, etí méjì làwọn máa fi gbọ́. Àwọn tó dúró tì yín tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn, tí wọ́n ń kan sára sí ẹ gbọ́ sàwọ́ bàbá dá mi kìíní kọ̀kọ̀kọ̀, etí kan làwọn máa fi gbọ́, torí pé olólùfẹ́ yín tó di kọ́ ni wọ́n. Bó tẹ̀ pọ̀pọ̀lọpọ̀ náà, ìfẹ́ ojú náà ní, ṣùgbọ́n ẹ̀ ń sọ nǹkan tó fẹ́ ní period yẹn, wọ́n máa fọ́ fún yín náà. Bọ̀dá tá a máa jókòó, tá a máa wò lórí fídíò, tá a máa wò lórí social media, ẹgẹ́ mọ̀ pé ó máa yé wa ju àwọn yẹn lọ. Yes, torí sọ̀rọ̀ sọ̀rọ̀ wà, àwọn máa jókòó. So kì í wá ṣe gbogbo àwa tá jókòó tá a wò lórí social media yẹn náà la lè jáde tá a máa criticize yín, but àwọn kan wà, wọ́n máa criticize. So tá a bá gbọ́, àwa máa ṣe fídíò, wa pè yín ṣàkíyèsí, torí pé bàbá lẹ jẹ́ fún wa. Àwọn kan náà ń pè àwa náà, wọ́n ń pè wá ṣàkíyèsí nínú ọ̀rọ̀. Ẹ fẹ́ fìfẹ́ hàn sí President Bola Ahmed Tinubu, àwa náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Do you get? Bó ṣe rí ẹni tó bá ti fi lé jóná, kò ń ṣòro kìlọ̀ fún. Tó bá ti rí sànná lọ́wọ́ ẹ̀ ní wọ́n á ní o tún ń bọ̀. Bàbá, iṣẹ́ tí Ọlọ́run rán Buhari sí yín, Buhari jẹ́. Iṣẹ́ tí Ọlọ́run rán Tinubu sí yín, Tinubu náà jẹ́. Bòtẹ́ má torí wọn sọ pé kò sọ́lọ́run. Ṣùtẹ́ bá ti ń torí pé ẹ fẹ́ show love, tẹ wá ń condemn àwọn kan, it's not good. Normal thing, wọ́n á sọ̀rọ̀ yín lóhùn. Normal thing, wọ́n á múrú yín lóhùn. Àìsà, ẹni tó ṣe yín lóore lè ṣe mí níkà. Ẹ lè force mi kí n fẹ́ràn ẹni tó ṣe yín lóore tó ṣe mí níkà. Ìsọ pé Tinubu ṣe mí níkà o. So ẹ mọ̀ pé Yorùbá ni wá, ẹ dẹ̀ mọ̀ pé àmọ̀rọ̀ gbọ́ jura wa lọ, àmọ̀rọ̀ gbọ́ jura wa lọ, ọ̀rọ̀ dẹ̀ máa ń yé wa jura wa lọ. So àwọn people tẹ́ ń sọ yìí sìn, Àtàládò àti Funny Thinker, àwọn méjèèjì ń pariwo pẹ́ńkẹ́lẹ́. Àwọn tó ń pariwo pẹ́ńkẹ́lẹ́, ṣé APC kọ́ ni wọ́n ni? Definitely Tinubu náà máa ṣiṣẹ́ fún un, but wọ́n against nǹkan tẹ́ sọ, torí pé Yorùbá máa sọ pé ọ̀rọ̀ ò nílé. Tí wọ́n bá sọ̀rọ̀ níbi tí wọ́n ti kó dà sí lápò, definitely ọ̀rọ̀ nílé, kò sọ nílé, ọ̀rọ̀ ni kò sọ níbẹ̀ ni. Ipò tẹ́ wà, ṣe gbogbo ọ̀rọ̀ lè máa fèsì sí. Bàbá yìí ti gánú ayé, Ọlọ́run ti pọ́n yín lé, Ọlọ́run ti daṣọ àgbéga bò yín, ti daṣọ àṣírí bò yín. Ayé ń pọ́n yín lé, àtẹni tó tó yín, àtẹni tí ò tó yín. Kí wàá ní kága Àgbàlá Gabriel sí àyíká tó sọ yìí nígbà àwọn yẹn lè pè sáà fún Àgbàlá Gabriel ìwé Sunday Igboho, kò jọra wọn tó tọ̀, ṣùgbọ́n èèyàn náà ni. Gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan táyé ti ń pọ́n lé, níjọ́ táyé bá fẹ́ tàbùkù ẹ̀, òun náà wọn ní nǹkan kan ṣe bá rò lẹ́nu aráyé. So àwọn people yìí, ìtàwọn gbé dání ó yàtọ̀ sí nǹkan tẹ́yìn gbé dání, kò papọ̀ mọ́ra wọn, kò papọ̀ mọ́ra wọn. Àwọn náà kì í ṣaláàrífín èèyàn. Kì í ṣe pé mò ń side wọn, kì í ṣe pé mò ń side wọn. Àìsà ní tó so nílẹ̀kẹ̀ tó fi bọ́tì díẹ̀ tọ́ta náà ló ṣe ní ọ̀rá tí ò fi rówó sọ. Ní tó ṣe ń sà tẹ́ fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, iná ló fa èsì táwọn náà lọ mú wa. Irú èèyàn bẹ́ẹ̀ làwọn náà. Àwọn náà jẹ́ nìkan tó pé tó bá ti dóríta kan, wọ́n á sọ̀rọ̀, wọ́n á fi yọ̀, wọ́n á fi tìmọ́, wọ́n á fàlùbọ́sà sí, wọ́n á ṣàrí pé yọ̀ padà já. Àtijọ́ tó ti sọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, àwọn méjèèjì sálàjì dáhùn ṣá. Àìmọye program tájọ máa pàdé, wọ́n á dẹ̀ tó lọ kí Aláàjì.
Àwọn wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ní. So kò nítumọ̀, kò nítumọ̀ bàbá, kò nítumọ̀. Tán bá tí wọ́n bá jáde, tán bá sọ̀rọ̀, tán bá sọ ní sọ àlébù, tẹ́ bá fẹ́ correct wọn pé nǹkan tó sọ yẹn ò dáa, ó ní bẹ́ẹ̀ ṣe máa correct wọn. Kì í ṣe pé ẹ máa fi ultimatum sí pé ah, tí mo yẹ lágbájá àti lágbájá, ẹgbẹ́ wọn wá bá mi. Alágbára ò kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Actually, ẹ ti gánà ayé ẹ̀ ní wálẹ̀. Ayé nífẹ̀ẹ́ yín, ayé òní wọn ní da omi kórìíra, wọn ní da sínú ayé yín. Tó ti yín kódà kẹ́kọ̀ọ́ wá fi sọ ládùn pé aládùn orí ẹ̀ ò da, ìwà àti kejì rẹ̀, ó yá, ó yá, ó yá, ẹ yọjú sí mi pẹ̀lú lákọ̀ọ́ lábò. Àná mọ̀ sàsálámù ẹ̀sìn tiwa, ó ní báyẹn lóbi làákà rẹ̀ bá ṣe rí. So level tẹ̀ fi bá àwọn ọmọ mi ò gbádùn wàhálà ìkíní yẹn ò lè jẹ́ wọ́n, kò lè jẹ́ wọ́n, kò lè jẹ́ wọ́n nígbà tó fún wọn ní liver ni. Then ẹni tí ò bá tó yàn, tó bá ń búyàn, tẹ bá ń fún lésì, ẹ fẹ́ fún ní rank ni. Bó tẹ̀ kó lórúkọ ni wọ́n, ṣùgbọ́n possibility wa in age kẹjù wọn lọ. Irú wa gan tá a jọ rẹ wọn yìí, wọ́n sì pọ́n wa lé bí bàbá, wọ́n pọ́n wa lé bí ẹ̀gbọ́n. So kì í ṣe pé wọn ò dá nǹkan mọ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe náà. Tí bàbá aládùn bá ń ṣe kárátà mugbó, kò ń mugbó, kò ń ṣe bórí ẹ̀ yìí náà, ó máa mọ nǹkan tó ń sọ. Èmi àmọ́ mú sọ ni. So wọ́n lè jọmọ ń tira wọn ni. So Barrister dẹ̀ kọ orin kan níta fi lè máa expect gbogbo ohun tí àwa bá sọ lẹ́nu àwọn tàbí táwọn bá sọ lẹ́nu wa. Alhaji Sikiru Ayinde Barrister of blessed memory, wọ́n ní orin tí ọmọ kéékèèké Ìsẹ̀yìn kọ táwọn àgbààgbà mú jójó, tágbàlagbà bá kọrú ẹ̀ yóò dèèyàn yẹpẹrẹ. Àtẹ̀fí wá ń ṣẹ́ǹdì irú first note ẹ̀ ṣéyàn tó fún wa leak out ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ah ah, olóyè, ọ̀ọ́, oh God, ẹ má yẹ kí mi náà sọ̀rọ̀ jù, kí mi náà má bàa ṣe kí ni, kí má bàa over through, kí má bàa gba penalty wọ through. But Aládò, Funny Thinker, ó ti tó bẹ́ẹ̀ yẹn, ó ti tó bẹ́ẹ̀ yẹn. Ẹ má gbé ọ̀rọ̀ yẹn lọ sórí TikTok mọ́. Ọlọ́run ní fi kọ̀kọ̀ sí yín. Ẹ ti ṣe normal thing tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ ṣe mo dẹ̀ nígbàgbọ́ pé olóyè Sunday Igboho náà ń ṣe yàn bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé kankan ò gbọ́dọ̀ ta yín, ìrà ò gbọ́dọ̀ ra yín. Àwọn náà dẹ̀ kì í ṣabatẹnijẹ́, torí pé ẹni tó ń gbìjà lù a lè máa gbèrò kílù òkun kẹ́nìkan wá tún ní ká láboyún bẹ̀ bọ́ta. Ẹ gbàgbé olóyè Sunday Igboho. Èmi kàn rán gbogbo àwọn tó ń súnmọ́ yín, tó ń jáṣọ ara yín, tó ń láǹfààní àti máa rí yín. Ọdún kan, Alhaji King Dr. Saheed Òṣùpá, wọ́n lọ kí Alhaji Kollington Àyìnlá nílé láfítà tí Alhaji Kollington Àyìnlá sọkù màmá wọn tán. I was there. Alhaji Sikiru Ayinde Barrister wà láyé gbà yẹn. So bí Alhaji Wasiu Ayinde ló ń kọrin lọ́wọ́, ó dàgbé ITV 8, Alhaji Wasiu Ayinde ló ń kọrin lọ́wọ́. Alhaji King Dr. Saheed Òṣùpá débẹ̀ níbi to 6. So bí wọ́n ṣe dé báyìí, gbogbo ìgbà yẹn ojú ogun dẹ̀ le, ojú ogun gbóná gan. So bí wọ́n ṣe rí abáyé, àwọn méjèèjì jọ wojú ara wọn. Gbogbo àwọn olórin yòókù ti dúró, kálukú ti dúró. Gbogbo àyẹ̀dẹ̀ ní wàhálà wà gan. So àgbo yẹn rọ, ó rọ tó ń sọ appreciation pé ẹ ọba orílẹ̀ kìíní kankan, wàhálà yẹn pọ̀ gan. Ètò ìta fi parí agbo yẹn jọ yẹn. After 3 days or 4 days, àwa nílé Alhaji Kollington Àyìnlá. Alhaji Saheed Òṣùpá wá kí wọn. Bàbá wa ń kìlọ̀ fún wọn, ah, wọ́n ló ṣe báyìí báyìí báyìí. Ah, bàbá, rárá, àgbà tí mo dé, àwọn fans ní ìpínlẹ̀ kan gbá wọn. Bàbá wa ń sọ wọn pé ẹyẹ ẹ̀bẹ̀rù ìlú máa ń tọ́jọ́, ẹyẹ ẹ̀bẹ̀rù ìlú máa ń tọ́jọ́. Ọ̀ràn yẹn dẹ̀ ni wọ́n da sálàjì Saheed lọ́rùn.
Lórí Adébás àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours, o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ dọ́dọ̀ mi, wàláì ní tètè lè sọ pé kó tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀.
Tẹ́ ẹ̀ bá lè sọ fact fún,
Àkọ́kọ́ náà, bọ́ bá ṣe bí ìṣe tèmi, ikú kan ò ní pàgbà kí wọ́n wá po lórí rẹ̀ sí lágọ̀ọ́ ara o, èyí tó túmọ̀ sí pé kò sí ní tí ó ṣẹlẹ̀.
Ẹni tó bá ń ẹni náà wà ní sẹ́mi Tó lè máa yé ẹ̀rọ.
Ṣùgbọ́n àìbá mọ̀gbà tómi ń pani bí ọtí, àìsí mọ̀gbà tí ó yá máa ṣe bí ẹni fẹ́ wújú sí apá ẹni lọ ni mo ṣe pé kí n fi ọ̀dọ̀ yín ná.
Pè wọ́n ṣàkíyèsí.
Kí wọ́n máa pè mí. Mo ní correction ni mo ṣe, mo correct yín lórí nǹkan tẹ́ ẹ sọ ní kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe lòdì sófin. Ẹ̀yin gángan lẹ́ lòdì sófin nípa mímọ́ sọ wípé ẹni tí wọ́n bá bí ìyá láyé ẹ̀dá kó gbé Àtíkù àbí Òbí wèrè kan wálẹ̀ Yorùbá.
Láàrin olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá Aládò àti ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Funny Thinker. So kí wàá ló ṣẹlẹ̀ gangan? Kí ni tó bí awuyewuye? Kí ló lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe? Wọ́n ló threaten àwọn, something of such. Mo wá ní kápábì káyàbì dùn. Ṣé tí wọ́n ló ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló fa sábàbí? So ni mo wá ní kí wọ́n bẹ́yìn èèyàn mi sọ̀rọ̀. So now, ẹ bá mi pín program yìí ká lè bá rí nǹkan tá a fẹ́ sọ sọ dáadáa. Ẹ má bínú o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀ṣẹ̀ padà sílé ni. Gbogbo alaba Ìgbòho yọ̀, gbogbo alaba Ìgbòho dúpẹ́. Èmi rò pé ó yẹ kí a tún máa gbọ́ awuyewuye ńgbà tí ẹni wá dé sílé padà. So ẹ mọ̀ mí, bí n ò bá rídìí ogun, mi ò ní pójú ogun yá. Ọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ yìí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo fẹ́ kẹ́ bá ń fetí ayọ̀ gbọ́, torí pé tó bá ti ń di lemọ́lemọ́, tó sì ń di gbọmọgbọmọ, yóò jẹ́ kàyéfì fún yàn. Mo kí ẹ̀yin èèyàn mi lórí YouTube pé ẹ káàbọ̀, bẹ́ẹ̀ ṣe máa wọlé lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ káàbọ̀ sáàrin wa. Yóò wù mí tí ẹ bá bá mi pín program yìí dọ́dọ̀ èèyàn bíi méjì mẹ́ta, tàbá pọ̀ níye, a lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́ẹ̀kan náà, yóò lè ní ìtumọ̀ tó yẹ kó ní lẹ́ẹ̀kan náà, yóò lè jíṣẹ́ tá a fẹ́ kọjá lẹ́ẹ̀kan náà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òun náà ni àwọn ọ̀dọ́mọdé méjì kan ni wọ́n ń gbépò yẹnu káàkiri. Ọ̀rọ̀ ń ti wá dọ̀dọ̀ bàbá wọn, ó ti dọ́dọ̀ màmá wọn, ó ti dọ́dọ̀ godfather wọn. Ta ni godfather wọn? Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí èéfì kọ́gi tó jẹ́ pé èèyàn ní fi kọ́ ẹnìkan ṣoṣo. Òun náà ni mo tún rí tí pépà kan tó ń gbé yìí: Sunday Igboho 2027, Sunday Igboho orders abduction of comedian Funny Thinker, one order for vowing to support Obi for presidency. Can you imagine that? N ò tí ì kó fálẹ̀ o, ìfà ti ń ṣe. Now, a máa bára wa sòótọ́ ọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹjọ́ kìí ṣe tẹni ká mọ̀mọ́ dá. Oníkálukú ló láǹfààní láti tẹ̀lé ní tó bá fẹ́. Oníkálukú ló láǹfààní láti sin tó bá gbàgbọ́. Oníkálukú ló láǹfààní láti support ẹni tó bá wù ú. No dispute about that. Ṣùgbọ́n ọmọkùnrin tí wọ́n ń pè ní Funny Thinker, máa play nǹkan tó ṣe, máa play voice note tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho send.
God bless you. Ẹni tó ra ticket fún, tó ra sticker fún mi, mò ń bọ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ yín sánsan. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni wọ́n kọ́kọ́ bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi share program yìí. Mo fẹ́ kó dé certain level kí n tó sọ̀rọ̀ once and for all. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìdí ni pé akọrin ìlélégbè bí ẹni tí ń jó àsán kan ìlú ni. Ọmọyẹlé Sowore bá wọn gbé ṣe mọ̀ wípé ẹ̀sìn ọ̀tá ẹni ga ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì torí agajọ̀ táwọn ń gbénú. Olórí burúkú ìfẹ́ràn olóríire. Ọmọyẹlé Sowore ò fẹ́ràn Sunday Igboho látilẹ̀. Ọ̀rẹ́ làwa pé àmọ̀ pé ọ̀tá ni. Lóòótọ́, kálukú wa ló ní àǹfààní àti ẹ̀tọ́ sí ìrònú rẹ̀ tàbí nǹkan tó wù ú láti ṣe. Kálukú wa ní déédéé máa ń jí ní ó mú pooro ọ̀nà tó fẹ́ tọ̀. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí lélẹ̀, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gbà lélẹ̀ yìí o. Like I do say, I will be either for you or against you. Bọ́rọ̀ lọ́ọ̀yà náà ṣe rí nìyẹn. Lọ́ọ̀yà will either be for you or be against you. Ìsídà kan rojọ́ gbé ọ lẹ́sẹ̀ tàbí kan rojọ́ takò ọ́. Ntí lọ́ọ̀yà wá sí ilé ẹjọ́ nìyẹn. Ntí wọ́n lọ kọ́ nù ọlọ́mọdé arẹjọ́ kì í ṣàdúrà lọ́ọ̀yà. So ṣùgbọ́n àwọn èèyàn kan wà desperate lórí social media. Lára wọn ni Funny Thinker wà. Bàbá Aládò ń tiẹ̀ mọ́mọ́ ohun díẹ̀. Bàbá Aládò kì í fẹ́ ṣe nǹkan tó le.
Kí wọ́n máa pè mí, mo ní correction ni mo ṣe. Mo correct yín lórí nǹkan tẹ́ ẹ sọ ní, kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe lòdì sófin. Ẹ̀yin gángan lẹ́ lòdì sófin nípa mímọ́ sọ wípé ẹni tí wọ́n bá bí ìyá láyé ẹ̀dá kó gbé Àtíkù àbí Òbí wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé tí mo sọ ti yé bẹ́ẹ̀ yẹn alára wa? Ẹ̀yin lẹ́ lòdì sófin torí pé òfin orílẹ̀-èdè gba ẹnikẹ́ni láàyè, pàápàá jùlọ olóṣèlú kí olóṣèlú, láti campaign yẹn ní wíẹ̀ tó bá wù ní ti gbòòrò orílẹ̀-èdè yìí.
Now, ẹ jẹ́ kí n sáré rán ọ̀gbẹ́ni tí ń sọ̀rọ̀ yìí àti àwọn tí wọ́n ń support ẹ̀, pàápàá jùlọ ní comment section, kí n sáré rán wọn létí ń pé ní 2023, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti campaign Bọ́lá Tinubu ní East, ní South East, ní gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ti Ìgbò. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti dárúkọ àwọn tó lẹ poster Tinubu. Wọ́n lù wọ́n fẹ́ lù wọ́n pa. Ẹni tó dìbò fún Tinubu ń bẹ̀, wọ́n lù wọ́n fẹ́ lù pa láti polling unit ń bẹ̀, láti voting center ní gbogbo ilẹ̀ Yíbò pàápàá. Kò síbi tó ti máa rí picture Bọ́lá Ahmed Tinubu. Kí ni wọ́n ń ṣàwá Yorùbá? Ọgbọ́n àgbọ́njú, ìmọ̀ àmọ̀jú ń yọ wá lẹ́nu, ìfẹ́ àníjù. A máa ṣe bí ẹni tó jẹ́ saint, a máa ṣe bí ẹni páwa la fẹ́ràn ẹ̀yà míì, ẹ̀yà míì ọ̀dẹ̀ fẹ́ràn yín. Ẹ máa ṣe bí ẹni pé ilẹ̀ kó yàn mọ́ra jù. Tí Sunday Igboho bá sọ bẹ́ẹ̀, ṣé Sunday Igboho mìíní ẹ̀? Kálukú ló máa choose ẹni tó bá fẹ́ tẹ̀lé. Ẹni tó bá wù mí mo máa tẹ̀lé. Nobody will teach me who to follow and who not to follow. Kí ló dé táwa náà fohùn ṣọ̀kan rí lọ́dọ̀ wa, tàbí tá a bá fohùn ṣọ̀kan, kí ló dé tá a máa wòran? O lè lópinion tiẹ̀, lóòótọ́ ni. And okay o, ńgbà tó wá sọ̀rọ̀ o, tó mọ̀ pé ọkọ̀ rẹ̀ tó lè Sunday Adéyẹmọ Ìgbòho ni, tó sì mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ ò lòdì sófin, ìwọ gangan sọ fúnra lára ẹ nísìnyí pé lóye Sunday Adéyẹmọ Ìgbòho ló lòdì sófin nípa sísọ pé kẹ́nìkan kan mọ̀ wá kọ́ campaign nílẹ̀ Yorùbá. Ṣé campaign ti dé? Ṣé wọn ò wá campaign? Ṣé wọn ò ní wá campaign? Ẹ ń bá wá campaign, bo ni wọ́n ti dá dúró? Sẹ́ni tó wà ń Ìbàdàn ni ó di ẹni tó bá fẹ́ campaign lẹ́kìtì lọ́wọ́, àbẹ̀ tó bá fẹ́ campaign lóńdó, àbẹ̀ tó bá fẹ́ campaign lẹ́kọ̀ọ́, àbẹ̀ tó bá fẹ́ campaign lógùn State. Kí ló dé tí àmọ̀jù tí ibẹ̀kùn sàárẹ̀ jẹ́ tí máa ń ṣe wá gbogbo ìgbà?
Nígbà tá ẹ sì pé ó bí yín nú, Ẹ̀ ń pe àwọn àgbàlagbà kan tí mo ní àpọ́nlé fún, pàápàá jùlọ Dr. Ayéfẹ́lẹ́. Wọ́n pè mí, ó sì ṣàlàyé fún wọn pé ṣé n tó fi wí rèé.
Ẹnikẹ́ni tí èèyàn bá ṣẹ̀, tó bá pè èèyàn kan, ẹ bá ń kìlọ̀ fọ́mọ yìí, sẹ́ni yẹn fẹ́ ṣèèyàn níjàmbá ni àbọ̀ fẹ́ kéèyàn correct rẹ̀? Kí wàá ló mú threatening dání ń bẹ̀? Àwọn point tèmi fẹ́ mú jáde nìyẹn. Ọ̀rọ̀ threatening dá ń bẹ̀. Adébás àtàládò àti Funny Thinker o, mú wọn délé mi within 24 hours. Mo fẹ́ wo ẹnìkan sọ nǹkan kan bẹ̀ yẹn ní comment section. Sorry, ẹ má bínú o.
Wọ́n ní pé kí n kàn ṣe fọ́nrán ìdí rẹ̀ bẹ́ẹ̀ pé kọ́rọ̀ wọn tán bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń pè mí láládùn náà ń pè mí ńjọ́ náà. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán ìdí rẹ̀ bẹ́ẹ̀ ń dáadáa, kì í ṣe pé bá mo ṣèdí rẹ̀ bẹ́ẹ̀ tààrà o, torí pé mi ò lòdì sí òfin orílẹ̀-èdè yìí, mo kàn correct yín ni. And then tẹ́ bá wo fọ́nrán dáadáa, ẹ̀rí bí aládùn wa bá mi ní mo wà níjọ́ yẹn ni mo wà ní location kan ní táládùn tí wàá bá mi tó ń bẹ̀ mí pé kí n jọ kí n ṣe fọ́nrán yẹn. Wọ́n ti ń dúró lé lọ́rùn ṣe ni wọ́n kàn ń pè oníṣẹ́jú ìṣẹ́jú tí wọ́n ń dúnkokò mọ́ òun ìgbà kan àwo kan. Wọ́n wá ṣe fọ́nrán yẹn. Kọ̀ wá tó báyà bíi ọjọ́ 6 létà ní aládùn wa tún wá sọ fún mi pé wọ́n láwọn ò gbà fọ́nrán.
Ẹni tó sọ wípé Tinubu campaign in all eastern state, ṣé wọ́n wá rí poster Tinubu ní all eastern state? Yà ó campaign ní gbogbo òlu, sọ wá rí poster ẹ̀? Sọ rí poster ẹ̀? Sáwọn òbí ọ̀wá campaign nílẹ̀ Yorùbá, sátìkú ọ̀ campaign nílẹ̀ Yorùbá, níbi tí kálukú wọn lè rìn dé sí wọn campaign bẹ́ẹ̀, sẹ́nìyàn kan stop wọn. A ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ni ó tẹ̀lé wọn náà, kò dẹ̀ sẹ́ńtọ́ sọ pé kẹ́ ẹ mọ́ tẹ̀lé wọn. You can't hear my language. Lọ kọ́ language mi. Ẹ̀rí nǹkan nísìnyí, bàbá, don't let us not be tribalistic, but àwọn ẹ̀yà mi lè wà tribalistic tó bá ti jẹ́ yín. Wọ́n lè sọ pé wọ́n máa lọ dà yín sókun ni. Wọ́n lè sọ pé àwọn bàbá yín ọ̀mọ́ mọ́ ṣe ń náwó. Wọ́n lè sọ pé tẹ bá ti talẹ̀ tẹ́ ẹ̀ talé bàbá yín, ọtí lẹ́ẹ̀fowó ẹ̀ mu, obìnrin lẹ́ẹ̀fowó ẹ̀ gbé. Àwọn èèyàn mi ń ṣègbé.
Pé àfi kí wọ́n wọ́ èmi wá kí èmi wá fẹnu tèmi gbolẹ̀ níwájú àwọn ni.
Can you imagine? Ẹ̀dẹ̀ náà threat yẹn, àfi kán wọ́ èmi wá kémi wá fẹnu mi gbolẹ̀, kó wá bẹ̀bẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá dẹ̀ lé bẹ̀bẹ̀, ò lè bẹ̀bẹ̀ náà nìyẹn. So what else?
Tọ́ lágbọn bí àwa bá dé ìmọ̀ ń dé egbò ọ̀rà, tí ẹ bá rí nǹkan kan tó lòdì sófin inú fọ́nrán tí mo ṣeun, fóònù nọ́mbà mi rèé.
Ta ló máa wá play phone number ẹ fáwọn èèyàn? Now, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Number one, ẹ jẹ́ kí n sáré correct impression kan. Láàrin ìṣẹ́jú kan, ọ̀rẹ́ máa ń dọ̀tá o. Láàrin ìṣẹ́jú kan, ọ̀tá máa ń dọ̀rẹ́. N tó mú mi wá gangan ni pé this same Funny Thinker, ó ti sọ ń tó dáa nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho rí. Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa látọdún tó lọ sọ́dún yìí, the way bó ṣe ń attack Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ọlágbára pọ̀ o. Kó tiẹ̀ tó di pọ̀rọ̀ ọ̀nà rí rádaràda, kí wọ́n tó máa pe léyìn ní ọba kábíyèsí òkùnkùn àbí nǹkan, kábíyèsí òkùnkùn bírímù bírímù ní ọmọ Funny Thinker yìí ti ń attack ẹ̀ ní ti ń pé láyé láyé kò lè jẹ governor. I was like, ṣé wọ́n nìkan ló dìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó fi ń sọ pé tó fi lẹ́nu àti jáde pé nìkan ò ní wọlé? Àbí wọ́n ní godfather tí ń gbé wọn wọlé? Kí lágbára tiẹ̀? Ìbò mélòó ló ní? Bí mo ṣe jókòó ní sinmi ní jùbò kan ṣoṣo lọ. N lè ever promise ẹnìkan pé yóò wọlé. Kẹ́nìkan sọ pé wọ́n á campaign fóònù nísìnyí, kí wọ́n á sọ pé ẹ ti wọlé àbẹ́ wọlé, sẹ́mi nìkan ni wọ́n dìbò ni. Now, ẹ já gbọ́ nǹkan tí Sahara Reporters report tó gbé jáde. Sahara Reporters ní godfather Funny Thinker báyìí because ayé o ń bọ̀ o. Àìmúlẹ̀ amọ̀yàn lọ̀rọ̀ tèmi.
Tá a bá ṣẹ́gun ọlọ̀tẹ̀, ká mọ́ ọlọ̀tẹ̀ dè. Èmi ò ní sọ̀rọ̀ àríìrí sọ. Ibì kan lélẹ́yìí tí Funny Thinker tó ti comment sí post Ọmọyẹlé Sowore. Thank you so much, Sahara Reporters. May God continue to bless Daddy Ọmọyẹlé Sowore. Ẹ kàn take note ẹ ni o. Now, ntí Sahara gbé jáde lélẹ́yìí, leaked audio, Sunday Igboho orders abduction of TikToker Funny Thinker who vowed support for Peter Obi, issues 24-hour ultimatum. Ntí mo fẹ́ proof jáde ńbẹ̀ nìyẹn. Nbo náà ti sọ pé wọ́n fẹ́ abduct ẹ̀ nínú voice note tí mo play yẹn? Ẹ má jẹ́ àwà sentimental, ẹ má jẹ́ àwà too emotional lórí issue tó bá ṣẹlẹ̀. Bí nǹkan bá ṣẹlẹ̀ séèyàn méjì, kálukú ní ó lò lólùfẹ́ tiẹ̀. Kò ní burúburú kọ́mọ́kẹ́nì kankan mọ́ èèyàn. Ìwọ̀nba pélé mọ́lẹ̀ tí yóò lè sọ òótọ́ ọ̀rọ̀, tí yóò lè wí tasaran fasaran, tí ó wí fún aṣọ aràn kọ́mọ́ sọ aràn tiẹ̀ mọ́. Ìwọ̀nba pélé mọ́ ni. Ìran káàárọ̀ òjíire àmọ́ díjú sí òótọ́ ọ̀rọ̀ ńgbà míì. Now, Sahara Reporter ní àwọn ẹgbẹ́ kan issue statement. Ẹ jẹ́ á jọ farabalẹ̀ gbọ́. The statement accused Igboho of remaining silent over the kidnapping and killing of Yoruba people who disagree with his political stance. Àwọn èèyàn wo ni wọ́n ní ìpèníjà security tó wá jẹ́ pé àwọn èèyàn yẹn gbà tá a wádìí wọn, wọn ò ní simple, wọ́n disagree pẹ̀lú political stand Sunday Igboho? Igboho ṣẹ̀ṣẹ̀ tó kó obì kan dé ni. Are you expecting him láti dédé bọ́nu gbó mọ̀ wá Fúlàní kan káàkiri láì sọ mímọ̀ sí ìjọba ń bẹ̀, láì sóǹtẹ̀ kankan tó sọ pé ọ̀dà àgbà máa ṣe lọ? So tó bá tún wá mú kẹ́ẹ̀tún lè sọ wípé aláṣejù ló ń gan, aláṣejù tí pọkọ́ ń bàbá tí pọ̀ mọ́ ń bàbá. Ṣebí Yorùbá Socio Cultural Group, ìgbìmọ̀ májì ó bàjẹ́ ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ẹgbẹ́ ló máa ń kóra wọn jọ at any point in time, àtàwọn tó relevant, àtàwọn tí ò relevant, àtẹgbẹ́ tí wọ́n fowókọ rẹ̀ lẹ̀ àtẹlẹ́ ìtàn fowókọ rẹ̀ lẹ̀. Wọ́n kàn sádédé sọ orúkọ, wọ́n dọ̀dọ̀ ká sádédé sọ ẹgbẹ́ kan lórúkọ tàbí sọ orúkọ fẹ́gbẹ́ kan wá láwọn náà ń jà fúnra Yorùbá, because àwọn tẹ́ ẹ dárúkọ yìí nísìnyí, ìgbìmọ̀ májì ó bàjẹ́ ilẹ̀ Yorùbá, we don't know them. Ń bo wọn wà, ń bo lọ́fíìsì wọn? Kí ni tán ti ṣe fúnra Yorùbá rí? Ẹ̀ẹ́mélòó wọ́n ti gbẹnu wá sọ̀rọ̀ rí? Kí ni ń ṣe àwọn tí wọn ò fi lè fèsì àwọn onísùnmọ̀mí àtàwọn ajínigbé? Kí ló kó àwọn lọ́wọ́ kọ́? Kí ló dá àwọn lọ́wọ́ kọ́? Ńbo ni wọn ò ti jẹ́ kó bàjẹ́? Kí ni wọn ò jẹ́ kó bàjẹ́? Kí ni tí wọ́n tó ń ṣe ńlẹ̀ káàrọ̀ òjìrè? Kí ni impact wọn ní society? We don't know them, I don't know them. Ńbo lọ́fíìsì wọn? Kí ni website wọn? Kí ni nọ́mbà ẹni tó jádarí wọn? Iṣẹ́ kí ni wọ́n ṣe fúnra Yorùbá rí? Ńbo wọ́n ti bẹ̀rẹ̀? Ọdún wo wọ́n bẹ̀rẹ̀? Ọdún wo wọ́n kẹ́gbẹ́jọ? Àbẹ́gbẹ́ táwọn ọmọ Yíbò ọkàn déédéé lọ sọ lórúkọ ọmọ Yorùbá tí wọ́n máa fin Yorùbá, tí wọ́n máa fẹ́ràn Yorùbá lápẹ́ ńbẹ̀, tí wọ́n máa stress ìran Yorùbá láti bẹ̀, tí wọ́n máa fúnra Yorùbá ní wàhálà láti bẹ̀, tẹ́ máa rò pọ̀ ọmọ Yorùbá ní í ṣe. Ẹ lọ wo orí Facebook káàkiri, ẹni rọ́pọ̀lọpọ̀ Adékúnlé tó sì jẹ́ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ bọ́ba jíròrò tó jẹ́ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ Ọláwọ̀ Ọláwálé, Ọlákúnlé, Ọláyẹmí tó jẹ́ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Wọ́n mọ bá ṣe ń ṣe fake Facebook account káàkiri, fake Instagram account káàkiri, fake TikTok account káàkiri. Orúkọ ọmọ Yorùbá lẹ́ẹ̀mọ́ rí. Ọmọ Yorùbá náà ni ọmọ takò. Ẹ̀ máa wò pé akíní ń ṣe Yorùbá tí ń takò Yorùbá ẹ̀ nímọ̀ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. So, Yorùbá Socio-Cultural Group, ìgbìmọ̀ májèlé ilẹ̀ Yorùbá, has warned self-acclaimed Yorùbá activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to stop intimidating Yoruba citizens over political differences and instead focus on confronting Fulani terrorists now occupying parts of Kwara State. Ẹ̀yin náà mọ̀nà Kwara náà.
Ẹ̀yin náà lè lọ fèsì àwọn Fúlàní tó fèsì Kwara. Àbẹ́sẹ̀ ń ròyìn ni sẹ́yìn ọ̀rọ̀ láti mú nǹkan jà. Àbẹ́ ẹ̀ mọ̀nà bẹ̀, bẹ́ẹ̀ bá mọ̀nà bẹ̀, sọ pé kó júwe fún yín. Ẹ̀yin náà lọ fèsì àwọn Fúlàní. The group accused Igboho of threatening Yoruba people who do not share his political views. Èèyàn mélòó ni Igboho ti threaten? Particularly those who do not support President Bola Ahmed Tinubu, describing his action as contradictory to his earlier claim of fighting for the liberation of the Oduduwa Republic. So, àwọn tí ò support Tinubu, wọ́n lè má support Tinubu. Gbogbo ìran Yorùbá kọ́ ló support Tinubu níbẹ̀rẹ̀. Gbogbo ìran Yorùbá ọ̀dẹ̀ tó lè support Tinubu lẹ́lẹ́kejì. Bí Tinubu ó wọlé, bí ó wọlé, ẹnìkan ò tí ì lè sọ, torí pé ẹyin di ẹni ìyá ẹ̀ ò tí ì pa àti mọ̀ bọ́yọ̀ ọmọ ń bẹ nú ẹ̀ àbí ò sí nú ẹ̀, a sì tí ì lè mọ iye ọmọ tó bí. In a statement issued on Friday by the convener of the union, Olúṣọlá Bádéró, nbolo ti jáwá tí olókùn lọ́rùn, and signed through the organization's home director, Princess Balogun. Organization home director, àwọn ẹgbẹ́ tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀ Nàìjíríà, wọn ò mọ̀ yẹn kankan Nàìjíríà, wọn ò lẹ́gbẹ́ ní Nàìjíríà, òkè òkun ni wọ́n ti dẹ́gbẹ́ lẹ̀. Irú wọn náà pè mí bí ọdún 2 sẹ́yìn àbọ̀dún kan sẹ́yìn. Wọ́n láwọn kẹ́gbẹ́jọ, àwọn fẹ́ẹ́ fi jà fúnra Yorùbá, àwọn ní èdè mi bẹ́ẹ̀. Ìbéèrè mẹ́ta mo béèrè lọ wọn, wọn exist mọ́. Ìbéèrè ọ̀nà ni pé bẹ́ẹ̀ bá léèyàn fẹ́ mọ wá sórí program mi láàrin yín láti mọ kéde evangelism ẹgbẹ́ yìí àti ntẹ́gbẹ́ yìí ní gbogbo tí wọ́n là kalẹ̀, ètò tó dáa ni, ṣùgbọ́n àwọn àwòlọ́wọ́ àwọn grand kò séèyàn kan. Ẹnìkan oṣù tó wà ń lọ wà lábújá àbí Kogi. Mo ní kò lè work. Oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń dẹ́gbẹ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ register ẹgbẹ́ ọ̀nà, wọ́n dá platform kalẹ̀ lórí WhatsApp. Ọ̀tọ̀ ni tí wọ́n ń discuss ń bẹ̀. Irú ẹgbẹ́ bẹ́ẹ̀ náà lélẹ́yìí. So, Princess Balogun, the group criticized Igboho for allegedly supporting the administration of President Bola Ahmed Tinubu, while, according to them, insecurity continues to plague Yoruba communities. Ṣé Tinubu ló bẹ̀rẹ̀ insecurity? I am not here to justify anything or anybody. Kálíǹgbà tí Tinubu débẹ̀ ní insecurity bẹ̀rẹ̀ nísìnyí, ah ah, gbogbo alájọ máa fàyẹ̀ ìyá ọ̀gbẹ́ni ò rí kíní ìṣe, ò lè rí kíní ìṣe o. Etí yín ò di, ojú yín ọ̀fọ́. Ńgbà táwọn ọmọ ará òkè ọ̀yá ń jáde fúnra wọn páwọn gangan ni problem insecurity. Chief of Army Staff jáde, ó láwọn ń gbìyànjú agbára wọn o, àwọn dẹ̀ ṣe ń tán láti gbìyànjú agbára wọn, ṣùgbọ́n tán bá fẹ́ kọ́ tán, àwọn ìpínlẹ̀ báyìí, ìpínlẹ̀ báyìí, ó dárúkọ Yobe, ó dárúkọ Borno, àwọn náà láti iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn. Kennedy tán fi gbọ́dọ̀ iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ni pé àwọn tán ń pè lájínigbé, tán ń pè ní Boko Haram, wọ́n dá wọn mọ̀, àárín wọn wọ́n ń gbé, níbo wọ́n ti ń ro oúnjẹ tán ń jẹ, ṣé wọn ìmú omi rárá ni? Sásọ kan ni wọ́n ń wọ̀ throughout ilé ayé wọn ni, ń bá àárín àwọn èèyàn kan náà sùn, bíbì kan wọ́n ti lọ pé wọ́n mọ̀ wọ́n. Ńlá fi sọ wípé bàbá fẹ́ kí wàhálà ikú ọ tán, ká pààyè eku tàbí bàbá eku ò dín wàhálà eku kù. A gbọ́dọ̀ pààyè eku, ká pa bàbá eku, ká pa àbúrò eku, kápẹ̀gbọ́n eku, ká pọ̀nkú eku, ká pa gbogbo mọ̀lẹ́bí eku, ń ló lè mú wàhálà eku tán. Ẹ fẹ́ kí ìjínigbé ó dẹ́kun, àwọn tí wọ́n ń ṣe kú oró pa àwọn èèyàn, tí wọ́n dédé wọnú abúlé, tí wọ́n dẹ̀ kíná bọlé, tí wọ́n dédé máa yìn wọ́n ń bọn, bàbá fẹ́ run wọn pátápátá, àfi ká fà wọn kalẹ̀ bá a bá dá wọn mọ̀. Tinubu kọ́ ló bẹ̀rẹ̀ insecurity, ó ti bẹ̀rẹ̀ látàyè Goodluck Jonathan. Àbọ̀ escalate, ó increase láyé Goodluck Jonathan. Torí ẹ̀ lẹ́sẹ̀ lé Goodluck Jonathan lọ, ó lọ tán kẹ́ tó mọ̀ pé bàbá dáadáa ni. Ẹni Buhari, ajagun fẹ̀yìntì Muhammadu Buhari, torí pọ́jẹ́ jagunjagun òní ọba ń lé sí ní ọba ń lé àwọn Boko Haram jìnnàjìnnà, òun ló lè ṣẹ́gun insecurity torí pé ó ti ṣe sọ́jà rí. Ọlọ́dún 8 kò rí nǹkan kan ṣe o, ó ń pọ̀ sí lójoojúmọ́ ni o.
Ń gbọ́ ya wọn ní káwọn oníròyìn ọmọ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kó má bàa mọ́ dẹ́rù bẹ̀yìn aráàlú. Ṣé Tinubu wá ni? Eléyìí tẹ̀dẹ̀ lọ́wọ́lẹ̀ káàárọ̀ òjíire, a ti fún inú solution tipẹ́tipẹ́, ẹ̀ tẹ̀lé ní dídúró ti gọ́ọ̀mẹ̀ntì láti gbógun ti insecurity. Bí ìgbà téèyàn ń tan rẹ̀ bí ìyá àbèjì ni tí wọ́n lọ́mọ rẹ̀ tó ní kí ìkànnù táyé ń kọ́ tó lọ́wọ́ lọ ra sọ lẹ́kọ̀ọ́, tó sì jẹ́ pé ó ti sìn, ọmọ ti jáde láyé, ó ń tan rẹ̀ ní. Ìwọ̀nba níjọba máa ṣe nínú insecurity, àwa fúnra lára wa la lè ṣe lè tọ́pọ̀. Ó wà very very unfortunate. Ńgbà tán dá Àmọ̀tẹ́kùn kalẹ̀, àmọ̀ pé ń dùn gbòòrò làmọ̀tẹ́kùn wọ́n máa gbé, inú igbó laṣọ ibi wọ́n máa gbé, torí inú igbó ló yẹ kí wọ́n wà. Torí insecurity ni wọ́n fi dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ó wà very very unfortunate. Ó jẹ́ dẹ̀ jẹ́ nǹkan tó surprise wa pé party la ti ń rí wọn. Onínáwó ni wọ́n lókùn tí wọ́n ń guide káàkiri. Àmọ̀tẹ́kùn tá la dálẹ̀ fún insecurity. So ọ̀rọ̀ ṣe wá dọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu gangan. Ṣé lè ṣe ológun béèrè nǹkan Bọ́lá Ahmed Tinubu ò ṣe ni, àbí wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ló ń pàdọ̀ wọn ni, àbí kò? Because kò yé èèyàn. Gbogbo ìjọba ló fail wa, kì í ṣe Bọ́lá Ahmed Tinubu nìkan ló fail wa. Gbogbo gọ́ọ̀mẹ̀ntì pátápátá ló fail wa woefully. Kò sí nǹkan tá a fẹ́ fi judge, tá a fẹ́ fi vindicate Bọ́lá Ahmed Tinubu kó ṣe dáadáa, kò tíì sí, because ọmọ tó kú lọ́fà yẹ ìfadíkàlẹ̀ ẹ̀pọ̀n. Ká ní gbogbo nǹkan rọ̀ṣọ̀mù bí Bọ́lá Tinubu ṣe débẹ̀, á lẹ́nu ọ̀rọ̀. Àwa gan náà ò tí ì lẹ́nu ọ̀rọ̀. Idea, idea, idea là ń gbọ́, policy, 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 policy là ń gbọ́. Ìrètá jẹ́ ń bi policy ọ̀la àti ìmọ̀, ìrètá jẹ́ ń bi policy ọ̀la àti ìmọ̀. Ọdún 4 sì ti ń tẹnu bọ̀pọ̀. In reality, tọ́rẹ́jọ́ ìjẹtẹ̀ ní ká mọ̀mọ́ dá. Ṣùgbọ́n yeye mi pé ńgbà tí Bọ́lá Ahmed Tinubu bá wá campaign fún second term, dandan ni kó fi nǹkan kan campaign. Ntọ́ bá fẹ́ fi campaign, àjọ rí bóyá wò tí ì mọ̀ á lè mọ̀, bóyá tí rí á lè rí. So nípa pé Táyé fẹ́ dìbò, Kẹ́hìndé ó fẹ́ dìbò, àbí Táyé fẹ́ campaign, Kẹ́hìndé ó fẹ́ campaign, ẹjọ́ dìgbà náà náà. Ẹran tẹ́ ẹ̀ tí ì palẹ̀ ń tà fún yàrá, ọ̀rọ̀ tí ò tí ì ṣẹlẹ̀ ló ń dìjà lọ́wọ́ báyìí. Ńgbà ọ̀rẹ́ méjì jọ lọ gbó ọdẹ, wọ́n dẹ̀gbẹ́dẹ̀gbẹ́, wọn ò tí ì rí nǹkan kan pa. Wọ́n á ní à bá a ṣe dúró yìí, ká sì rí gàlà kan nísìnyí, kéèyàn ó kó bọ́ fún kóò á pín dọ́gbandọ́gba ni o. N ó mú tán kan, ìwọ náà màpá kan, tàbí mo ní ìdí owó, ìwọ náà ní ìdí owó. Ìyá kínní kan lálọ́ọ̀ tà fún onímọ̀ ń tẹran ẹ̀gbẹ́ fún mú oúnjẹ lọ́wọ́ adìẹ ẹ̀ ń bá yìnbọn ní ògbórí. Irọ́ ni, àjọ pín ni, irọ́ ni, ẹ̀ ń tọ́ bá yìnbọn ní ògbórí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í dì mú oríṣiríṣi àwọn èèyàn wá ń bá wọn bẹ̀.